Ìyẹn kì í ṣe tuntun jàre, kò sẹ́ni tó lè dá nǹkan kan ṣe nínú gbogbo wa. Bàbá kan wà tí wọ́n ń pè ní Tanko Yakasai. Nínú àwọn aṣáájú ẹgbẹ́ Arẹwà ilẹ̀ Haúsá ni. Àwọn ẹgbẹ́ àgbà, àwọn ni wọ́n dàbí aláṣẹ fún wọn ládùúgbò tiwọn lọ́hùn-ún. Bàbá náà sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá. Ó ní káwọn ará ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò yéé ṣe gìràgìrà, kí wọ́n yéé ṣe gàlàlà kiri páwọn lè dá dúró, nítorí kò sẹ́nìkan tó lè dá dúró tàbẹ́nìkan tó lè dàrí orílẹ̀-èdè yìí báwọn ará òkè ọ̀yà ńlẹ̀ Haúsá ò bá kín tòun lẹ́yìn. Yakasai ní báwọn Haúsá ò bá ti ṣàtìlẹ́yìn fẹ́ni yòówù tó bá fẹ́ẹ́ dupò ààrẹ ní Nàìjíríà yìí, tóun kàn ń dààmú ara ẹ̀ ni. Ọ̀rọ̀ ni Yakasai sọ ọ́, ó kàn jẹ́ pọ́rọ̀ rólé apá kan dápá kan sí ni. Bó ṣe wà fáwọn Haúsá náà ló wà fáwọn Yorùbá àti Ìgbò, pé tẹ́nikẹ́ni bá fẹ́ẹ́ dupò ààrẹ láti ilẹ̀ Haúsá tí ò bá sátìlẹ́yìn kankan fún un látọ̀dọ̀ àwọn Yorùbá àti Ìgbò, tóun kàn ń ṣe é lásán ni. Ọkùnrin bàbá àgbàlagbà yìí ń sọ̀rọ̀ bí ẹni páwọn Yorùbá àti Ìgbò ló kórìíra Haúsá, tí wọ́n sì fẹ́ẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ yìí ò sì rí bẹ́ẹ̀ rárá. Bí bàbá yìí bá ń ronú bẹ́ẹ̀, yóò kàn máa ṣàwọn Haúsá Fúlàní ẹgbẹ́ ẹ̀ tó kù lọ́nà lásán ni. Kò sẹ́ni tó kórìíra Haúsá, kò sì sẹ́ni tó kórìíra Fúlàní. Àwọn Fúlàní pẹ̀lú Haúsá ni wọ́n ń ṣe bí ẹni páwọn kórìíra àwọn èèyàn tó kù, tí wọ́n ń ṣe bí ẹni páwọn ò fẹ́ bá wọn gbé rárá mọ́. Ọ̀nà tí wọ́n fi ṣe léyìí ní nígbà tí wọ́n bá ń ṣe bí ẹni páwọn làwọn ní Nàìjíríà, tàbí páwọn làwọn gbọ́dọ̀ máa ṣolórí Nàìjíríà títí ayé, tàbí páwọn ẹ̀yà tó kù ò já mọ́ kinní kan. Ohun táwọn bá ṣe àṣegbé ni. Ẹ̀yà Haúsá ló ń fọ̀bọ làwọn ẹ̀yà tó kù. Ohun tí wọ́n sì ti rò náà ni pé báwọn bá ti wà nípò olórí, àwọn ò gbọ́dọ̀ kúrò ńbẹ̀ mọ́, títí ayé làwọn ó máa wà níbẹ̀, táwọn ẹ̀yà tó kù ó sì máa ṣe bọ̀ìbọ̀ì fáwọn. Ìyẹn ò sì ní gbórílẹ̀-èdè yìí ga, kò sì ní mú ìrẹ́pọ̀ kan báyìí wá. Àwọn ìwà tó ń fàyàpá wa nìyí. Níbi yòówù tí ìyapa bá sì wà láti ní ìdàgbàsókè ńbẹ̀, ìṣòro gidi ni o. Káwọn Haúsá Fúlàní káwọn ẹ̀yà tó kù sí ní Nàìjíríà, kí wọ́n yéé ṣe bí ẹni páwọn làwọn ní Nàìjíríà, ẹrú làwa tó kù ńbẹ̀. Bírú ìwà yìí bá ti kúrò lára wọn, àwọn ẹ̀yà tó kù náà ó kà wọ́n sí, ohun gbogbo ó sì máa lọ déédéé fún gbogbo wa. Ǹjọ́rọ̀ mi yé bàbá Yakasai báyìí bí? Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.